Good morning, good morning, good morning, everybody. Good morning, beautiful people. Pardon me, just pardon the whole stuff. I'm just laughing. You know why I'm laughing? Because something is coming, and I don't think the governor of Lagos State or other Olóṣèlú, mo rò pé rí. But let me give you this expo. When EndSARS started, if you could remember, I didn't go to the what's it called, tollgate, but I was moving from one police station to another, from one police station to another. Do you know why? I saw it coming, but mi ò mọ̀ pé ó máa huge to that level. I saw it coming. You see, Mr. Governor, I have a special message for you. You said second wave of coronavirus and all that. I beg you in the name of Almighty Allah, let people go for their businesses, please. Release them. Poverty is more deadly than coronavirus. People are hungry. I don't know, maybe you have neighbors. I don't know, maybe you go to market. I don't know, maybe you go out. I don't know, maybe you mix up with people. But Mr. Governor, things are very hard for people right now. Everybody, both the rich and the middle class. So, situation whereby you lock people down again, they won't come with EndSARS. So go and write it down. They won't come with EndSARS. So they will go and reform with another name and they will strike again. And they will bring everything down before your eyes. Ẹ lè máa wo pọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ ni o. You see, countries that are doing lockdown or shutdown or something, they give food, money, they pay bills of their people. You don't give us anything. You don't give the masses anything. Even the food, you have to keep it away from us. Look at number of people that died when they discovered the palliative. Ẹ̀rọ yẹn, gbogbo àwọn èèyàn tó kú nígbà tí wọ́n fẹ́ róúnjẹ. This is Christmas period. This is New Year. You see, when people are going for business or this, they will be engaged. But situation whereby you lock them down, they don't have money, they don't have food. Kò ní yàtọ̀ sí ìgbà tí ọ̀rọ̀ wọ inú ìlú. Mr. Governor, go and watch horror movies. Ó worst gan. Ẹ lè pa everybody tán. Ẹ̀yin kò ní dúró sàdúgbò. I don't have to call on Buhari. Bàbá tó wà l'Ábùjá, wàhálà òun àtàwọn tí ẹnìyẹn. Ẹ̀yin ni máa pè because ẹ̀yin ni governor wa. If you ask us to sit back home again, if you can afford three meals, think about people that can't even feed their children. Coronavirus, the first lockdown something, àti ìbọn bẹ́ẹ̀, ẹ mọ iye táwọn èèyàn náà ni àti ìbọn àti survive ẹ̀. Ẹ tún wá lẹ fẹ́ ṣe second one, ẹ tún ti wá ń ti àwọn nǹkan kan káwọn kan tira wọn pa. Ẹ mọ number of èèyàn tẹ́bí ń pa ṣá. Ó dà pé ẹ mọ number of ẹ lọ sí hospital kẹ́ lọ wo àwọn èèyàn tẹ́bí ń pa. Ẹ lọ sí street kẹ́ lọ wo corona. Ó ń kọ́ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ poverty ni àti lẹ́gbẹ̀ẹ́ hunger. So don't even try it. Tẹ bá try ẹ, ọlọ́mọ yẹn kẹ́ fi ìjọba lẹ̀ kẹ́ sá lọ, because àwọn èèyàn máa bò yín ni bí ìgbà tí àwọn ọ̀rọ̀ àwọn tó ti géra wọn jẹ tó máa ń sá kiri inú. Ẹ lè rí ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ pọ̀, ọ̀rọ̀ tí ò gbádùn, but mo ti fún yín ní example nígbà first one yẹn. I was going from one police station to another because mo mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀, but mi ever mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá sọ fún yín gbà pé kẹ̀ṣẹ́ báyìí, ẹ̀ ní ṣe ẹ̀ ní dáhùn. Ẹ̀yin ń ṣe coronavirus, gbogbo ìlú ń ṣe coronavirus, ó tọ́ sí yín àbí? Gbogbo ẹ̀yin olóṣèlú, ó tọ́ sí yín. Ẹ fẹ́ ti àwọn èèyàn mọ́lé, àwọn èèyàn tẹ́ gbáńdómì wọn tẹ́ ti pamọ́, common sugar, ẹ tọ́jú ẹ̀. Before you lock us again, please give us money. If you can't give us ₦1 million each, don't even try it. Ẹ gbàgbé ẹ o. Ẹ má ẹ wò, ẹ má ẹ ké eégún gbébọn o. Ẹ gbà, ẹ wò, àánú yín ṣe mí, àánú yín ó ṣe mí. Ẹ gbọ́, ó dà pé ẹ ké tí sápò àbí ẹ kójú yín sísàlẹ̀ bàtà yẹn, ẹ mọ bóyá ń lọ. Ẹ rí i pé bí ń pa àwọn èèyàn, á yà yín lẹ́nu àwọn tó máa dìde ogun sí yín. Ọlọ́run, ẹ lọ try ẹ lẹ́ẹ̀kan sí. Ẹ lock ìyá yín, ẹ lock àwọn ìyá yàtọ̀ àwọn bàbá yín, ẹ lock wọn mọ́lé. Ẹ fáwọn èèyàn lóúnjẹ, ẹ fún wọn lówó, ẹ fún wọn ní kankan. Some people are even owing rent that they are owing, and you want to